Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tinúkẹ́ Ògúngbè, ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn gan torí a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ẹ̀ ní. Èèyàn gidi ni, ọmọ tó nice ni, ọmọ tó náyàyà ni, ọmọ tó kóyàn mọ́ra ni. So òun ló ṣe pè wá síbi tí gbogbo wa dẹ̀ wò pé a gbọ́dọ̀ fún ní support ní gbogbo ọ̀nà.
So arípọ́n ṣe launching of movie lẹ́nu náà, so kí ni ká máa expect nínú movie yẹn?
Ah, ẹ ti mọ̀ pé nǹkan tó fi sọ pé òun fẹ́ ṣe launch movie, kẹ́ mọ̀ pé iṣẹ́ tó fẹ́ ṣe yẹn, iṣẹ́ ńlá ni. Ìyálé Mi, nǹkan tí màá sọ fún àwọn èèyàn ni pé kó jọ, tó bá ṣe ń jáde báyìí, kó bá wa wo Ìyálé Mi.
Alright, so ẹ bá fàwọn dúpẹ́ lọ́wọ́ àwọn tó sùn wà ń bẹ̀rẹ̀ náà láti ẹ̀sà àtàwọn tó sì ń bọ̀, bá dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wá sí program Tinúkẹ́ Ògúngbè. Mo dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ṣì ń bọ̀ tẹ́ ẹ tí ì débí. Lórúkọ ti Jésù, ẹ̀gúnlẹ̀ ayọ̀ wá bá wa bí láti jọ wá ṣe fàájì lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan-an, màmá wa. Ìmọ̀ràn wo lẹ ní fún Àtinúkẹ́ Ògúngbè ní ọjọ́ ti tòní ní ṣókí?
Ah, nǹkan tí mo ní fún Tinúkẹ́ Ògúngbè, ìmọ̀ràn tí mo ní fún Tinúkẹ́ Ògúngbè pé bó ṣe ń ṣe náà ni kó máa ṣe lọ, kó má fi kankan ṣéǹjì ìwà ẹ̀ rárá o, kí nǹkan kan má ti sọ pé à jẹ́ ń ṣe báyìí, jẹ́ ń ṣe báyìí rọ́. Bó ṣe ti ń bá ti tiẹ̀ bọ̀ láti ilẹ̀ náà ni kó máa bá lọ.
Alright, ẹ bá dá ọkọ̀ ìfúnlẹ̀ lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Abọ́sẹ̀dé Arẹ́gbẹ́ṣọlá.
Alright, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ mà.
Ẹ ṣé gan.
Àwọn bàtà torí fákọ́sọ́ náà dùn mọ́, ó ní olùgbà, ó ní ọ̀gbàgbà, ó ní àdìgàrá, ó ní kẹrùkẹrù, ó ní kékeré olè ni wọ́n gbowó fún, àgbà olè ni wọ́n jalè sí, àgbàlagbà olè alàlùjọ irúgbó orí wọn tó tó wọ́n.
On the 2nd of July 1993 ló kọjá o, ní First Television Station nílùú Áfíríkà o, ìyẹn NTA nìbàdàn, pẹ̀lú sowọ́pọ̀ àwọn èèyàn nápa Western Zone, wọ́n fàyè wá sí ìjọba orin. Ọba kì í pé méjì láàfin o, ìjòyè lè pé méjìlá, Àyìndé wá sí òwò ọba ni. Ee, abájẹ́ lọ lábàárí wọn dà, Àyìndé adé bàbá ọba. Mo ní abájẹ́ lọ lábàárí wọn dà, Àyìndé adé bàbá ọba. Mo ní congratulations ẹ̀dàjì, Àyìndé adé bàbá ọba. Kọ́láwọlé mi kọ́lé sàìlá adé bàbá. Àmọ́ bóyá òun ṣe ń lọ́tọ́, kò dẹ̀ sẹ́ni tí ó tẹ́ lọ́rùn gẹ́gẹ́ bí tèmi Àlàó bàbá arábíà. Ìgbà tí wọ́n jọ bá ń jọ sí, tẹ́ bá rántí láyé ìgbà tí wọ́n ń kọrin ní water park níjọ́ sí o. Wọ́n ń pè gbogbo ní fújì ní kọ̀ọ̀kan. Èmi kan mo lọ ṣeré níbẹ̀ aláwo. Wọ́n fi wá jẹ Crown Prince of Fuji, Your Majesty Ayinde. Wọ́n bàlá wọ́n ṣe fi hù jẹ Crown Prince of Fuji. Wọ́n bàlá bí Pasuma jẹ Crown Prince of Fuji. Wọ́n fún ṣùgbọ́n ìsẹ́yìndì. Wọ́n fún Sọ́ni tí Adéṣọ̀gbọ̀, kò sẹ́ni náà ò fún gbogbo wa. Àṣeyẹn tán o, ìgbà tó máa ya ọjọ́ borí ọjọ́. Oṣù ń borí oṣù, lọ́mọ rápá láyọ̀ sí ìta o. Òbèsèré akọ̀rẹ́ Abáàsì ló bá lóhun tún gbàjọba. Ó ní ọmọ rápálá ti gbàjọba. Ìjọba kíni? Ìjọba orin. Ó gbàjọba ìlú abẹ́. Ẹ̀gbọ́n bí mo ṣe ń wí, ẹ̀gbọ́n bí mo ṣe ń sọ. Òun náà kọ́ tiẹ̀ kúlékúlé. Ẹ máa gbọ́ mi ní Saudi connection pátápátá òsúlẹ̀ mọ̀nà ọmọ àdéhùn mi ó ọkọ̀ wọlá ṣáde. Bàbá Sani ọmọ méjì Hùsẹ́ni nǹkan. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ó. Ọ̀tẹ̀ ló ṣíwájú ògùn o. Kílé tó dàrú, ọ̀rọ̀ ló ṣíwájú ẹ̀yà láwo. Téèyàn bá ti rọ́bà o, a ní láti rọ́ lóye láàfin dátúrẹ́dá wọn ló wà. Bọ́bá kúté ní dọ́là nínú ọkàn ló wà. Lèyí bẹ́ẹ̀ ló wà ní sùúrù aláìlí. Tàkùtẹ̀ alábòsí oníhùn mi. Bọ́lẹ̀ níwájú báwọn tẹ́lẹ̀ ìbọn bẹ́ẹ̀ lòwúrọ̀ tàkùtẹ̀ alábòsí oníwà. Tàkùtẹ̀ alábòsí oníwà. Tàkùtẹ̀ alábòsí oníwà.
Mr. Bebe, ẹ ṣé o.
Ẹ wá ìfàlùkù, ṣé létà ni àbẹ̀ máa fún mi lówó sí ẹ ìfàlùkù.
Ifádúkú.
Ọ̀gá wa tó kọ́ wa ń ṣẹ́ tán bí adé bí wọn tí ì fún yín lówó tí ìbálẹ̀ fún yín lówó ìgbéraga ni.
Irọ́ àgbàlá àgbónímọ̀ ibẹ̀ ti àgbàlagbà. Ifádúkú. Bóyá jẹ́ nìyẹn. Bí ètò yẹn ṣe ń lọ lọ́wọ́, àwọn eléré ń ṣe wọ́rọ̀wọ́rọ̀ ẹ̀.
Wọ́n kò tí á kí Facebook account yẹ àìjá náà ni tó bá já àwọn mọ̀ pé kó ẹ kó lọ bẹ́ẹ̀ ọmọ olótó bẹ́ẹ̀ tó fẹ́ wọnú ilé yìí èmi gan àgbẹ̀.
Ẹ̀rí lásọkún Chief Brother Lateef Ìyáná, aláṣẹ Palmview Estate. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo wá fi orúkọ yín kí gbogbo èèyàn tó wà ní sákù yẹn pé ẹ káàbọ̀ sínú agbo tá a wà yìí. Lẹ́ẹ̀kan sí i, mo kí Ṣẹ́gun Ògúngbè, ẹnì kejì mi, káàbọ̀ sínú. Òfin Sámúsì máa yìnbọn, máa yìnbọn, máa yìnbọn, máa yìnbọn, máa yìnbọn fún lórí ẹbí. Ẹ jọ ẹ kíkí ní yẹn lè dùn kó lè ní gbọ́gbọ́n. Ẹnjìníà, ẹ bá mi ṣe máìkì kan sí i. Èmi àtọ̀rẹ́ mi lájọ máa fà ń bí lónìí tó máa já kutukutu. Ó pàdé àgbákò lẹ́nìí. Ooo. Bẹ́ẹ̀ ó ti.
Ẹ jọ̀ọ́, láti pọ́n Tinúkẹ́ Ògúngbèlé, láti yẹ Àtinúkẹ́ Ògúngbè sí.
Ó yẹ kí eégún jáde lénìí.
Bó o pè ní o ti régùn.
Ẹ̀ẹ́.
Ìyá gbọ́gbọ́rẹ́ máa bọ̀, eégún rè ń bọ̀ àbá ẹ̀yẹ kẹ.
Eégúndé.
Eégúndé o.
Eégúndé.
Eégúndé kúre.
Ẹ lè máa wé eégún gbogbo ẹ ò lè wó tí wa o. Ìyá mi, ẹ káàbọ̀.
Ìyá gan.
Ọmọ yìí.
Ẹ káàbọ̀.
Ẹ kàn sọ̀rọ̀ ẹ̀ ní ìṣẹ́jú kan.
Nípa Àtinúkẹ́, ẹ fún ọ microphone. Bẹ́ẹ̀ ẹ sọ̀rọ̀ pa.
Ọmọ àrídùnnú ni ìgbórè àṣà, ọmọ àfàtàwẹ́rẹ́ mọ̀dé, ọmọ ẹlẹ́ni ògògò màgà oyin bí àwo kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Ìjẹ̀bú àtọ́ṣe ọlọ́mọjọ́ bí arére wọ ọmọ àṣàlẹ̀ Bẹ́ẹ̀ ni ìgbórè náà ni.
Ilé ìyá mi. Bẹ́ẹ̀.
Tinúkẹ́ àtakò tójú olóko pọ́n kò ní tójú mi kú.
Àṣẹ.
Lágbára lọ́dọ̀ Ọlọ́run. Apá ọ̀tá ò ní ká ẹ.
Àṣẹ.
Ó ò ní dààmú, ò ní ṣọ̀fọ̀ ọmọ, ò ní gbọ́mọ gùn.
Àṣẹ.
Ó ní rí ìjà aráyé, ò ní rí tara ọ̀run.
Àṣẹ.
Ìwọ àti ọkọ rẹ àtòrògbúra àtọmọ rẹ.
Àṣẹ.
Ní agbára ọlọ́dọ̀ Ọlọ́run yìí tó ń ṣe lẹ́nu oṣù máa la ṣe nílùú òyìnbó.
Àṣẹ.
Ó máa la ṣe nílùú òyìnbó.
Àṣẹ. Àṣẹ.
Ó kọ́ ọ̀rọ̀ ọmọ ó wà jèrè ọmọ rẹ.
Àṣẹ.
Tinúkẹ́, ọpọlọ rẹ kò ní dàrú, wọn ní fẹ́ gbàgbé oúnjẹ fún ẹ.
Àṣẹ.
Ẹ bẹ́ẹ̀ bá pé ó kòkò wọ̀ sí ìkan náà sì ni, bẹ́ẹ̀ pé ó gbà wọ̀ sí ìkan náà ni. Nítorí ìgbòrè kò gbòòrà rárá, òní nánà dání léṣe rẹ ò ní jóná.
Àṣẹ.
Onírà kò ní ikọ́ ẹ̀. Ọmọ dáadáa rẹ tó wọn kọrẹ jọ tí ọmọ mi ti dé lọkọlọkọ rẹ kò wá fẹjọ́ sùn mí láyé.
Ẹ kọ́ bá ń pàtẹ́wọ́ fún yẹn.
Ìjọ tó ti dé ní ọkọ rẹ, ọkọ rẹ kò fẹjọ́ sùn àbí orí mi rí.
Ẹlòmíì ojoojúmọ́ ni wọ́n ń pàrà lé wọn.
Ìjọ kan mo tí mo fẹ́ ní.
Màá ṣe ọmọ yín léṣe o.
Tí mo rọ ọkùnrin níbi ẹlẹ́rìn ọ̀gbìn lólóbòrè ó sọ̀rọ̀ ìdánijọ́ ẹ̀. Mò ń fi mọ́tò lé e bọ̀ ni. Kò ẹ mọ̀ mi bó ṣe dúró yìí. Ṣùgbọ́n ọmọ dáadáa ni ọmọkọ rẹ̀, ọmọ dáadáa ni. Ẹ dànù láàmú kókó wa alábọ̀ mọ́ ni. Nǹkan rẹ̀ ò ní dàrú. Ilé rẹ̀ kò ní bàjẹ́. Ilé rẹ̀ kò ní dàrú. Ó ní ṣọ̀fọ̀ ọmọ. Tinúkẹ́ òṣọdún ló máa ṣe èmi tọmọtọmọ. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyá àgàn.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ìyá àgàn.
Ìyá àgàn gbogbo ìgbórè ti lé toko.
So ẹ̀yin tẹ́ ẹ kàn kẹ́ ẹ tó máa bú Tinúkẹ́ àbẹ́fẹ́ bàjá ẹrù lẹ́ẹ̀mejì o, ìyẹ́ rẹ o. Ní ọgbọ́n kan sọ ní kó o tó lè máa bú àbò fẹ́ bàjá ìyẹ́ rẹ o.
Ọmọ ìyá àgàn ni.
Ìfàdowó náà, Ìfàdowó wọn ní kẹ́yìn náà máa bọ̀. Ìfàdowó wọn náà tí wọ́n bí Tinúkẹ́ nìyẹn, so wàá lè mọ̀ kó o tó bá a fà á. Ọ̀rọ̀ àjọǹbúra wa social media kọ́ gbọ́nrọ́gbọ́nre gbọ́nrọ́gbọ́nre o. Olúwo ẹ̀gbá 11 Ìfàdowó ẹ máa bọ̀ kẹ́ni máa tí wọ́n bí Tinúkẹ́ Ìjàyè ṣẹ́ ń ra wọn tí wọ́n bí. Gbọ́nrọ́gbọ́nre o.
Ìṣẹ̀lẹ̀nu ni.
Ẹ máa gbọ́ mi sáfárá gan.
Ká má kìlọ̀ fáwọn èèyàn kan forí kó ṣí ní.
Ẹ̀yin kan sì máa wá sọ Tinúkẹ́ ń bí. Bàbá Tinúkẹ́, ah bàbá, bẹ́ẹ̀ ni.
Olúwo ọ̀gbá 11.
Bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́. Àtinúkẹ́ aya Ògúngbè, ó jẹ́ ọmọ dáadáa. Ó jẹ́ni tí kì í gbà wọ̀ sí mọ́ra. Ìjọ tí ó dẹ̀ ti dé ọ̀dọ̀ ọkọ̀ ẹ̀tẹ̀tọ́, a ò gbọ́dọ̀ àwọn dé. Ọmọ alágbẹ̀rẹ́kà ní kí lè má jẹ́ àṣemọ́ fún lọ́nà aṣọ́jú àrùn náà ní ṣẹ́kí.
Ẹ ṣeun bàbá. Ẹ bá ń pa àtẹ́wọ́ fún Olúwo Ẹ̀gbá 11 Ìfàdówó.
Ẹ kò sí wàhálà.
Ẹ kò sí kánjúkánjú.
Ẹ
Ṣe ti gbọ́.
Òun ká ṣe ń bí lẹ́ni àti gbàṣẹ.
Alhaji Shefiu ní ìtẹ́ ń ṣe, ẹ má kánjú o. Ìbáàjẹ́ aago 12 la ṣe tán, ọmọ mi ní Tinúkẹ́ o.
Káwọn èèyàn ṣá máa bá wọn fún lówó.
Ọ̀nà ẹ̀ṣàbà àwọn tó sì máa bá náwó fún wọn ṣì ń bọ̀. Ẹ kánjú o. Ẹ jọ bá bá ti gbóúnjẹ abẹ́yàn rọ́ọ̀ṣì jẹ́ ẹ̀ẹ̀kan ló ń jẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.